Fọláyàn, mo ti bímọ rí.
Ọ̀rọ̀ yé mi.
Mo lọ́mọ. Kò sí lọ́wọ́ ajá ọjà tó já, ọwọ́ ẹni tó só tí ò só dà ni. Gbogbo àwọn ọkùnrin tí mo ti pàdé látẹ̀yìnwá, kété tí wọ́n bá ti gbọ́ pé mo lọ́mọ ni wọ́n ń já mi jùlẹ̀. Ìdí nìyẹn tí mo fi fipamọ́ fún ẹ.
Ìwọ ti bímọ rí. Ṣé irọ́ àti ẹ̀tàn tó fẹ́ fi pinlẹ̀ ìfẹ́ mi àti ẹ̀rì?
Rárá.
Ẹ́ wá wá, má bẹ̀ mí, má bẹ̀ mí, torí bí mo ṣe wà yìí, èmi ti bá ẹlẹ́dàá mi dá májẹ̀mú wípé mi ò lè fẹ́ ọlọ́mọ kan. Ẹ bẹ́ẹ̀ ni, èmi ò lè fẹ́. Ah, wá, èmi ti bá ẹlẹ́dàá mi dá májẹ̀mú wípé mi ò lè ní nǹkan kan ṣe pẹ̀lú ọlọ́mọ kan.
Afọláyan, ìwọ náà lọ́mọ kan.
Ṣo fẹ́ máa fi èmi, o fẹ́ máa fi wéra ẹni? Obìnrin ni wọ́n, ọkùnrin lẹ́mí.
Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí o ṣe?
Sórí gbogbo àlàyé tó ń ṣe yẹn kò ń ṣe tọ̀dọ̀ tèmi. Gbogbo àròyé tó ń ṣe yẹn kò ń ṣe tọ̀dọ̀ tèmi. Wá gbọ́, kó tẹ́tí ẹ kó gbọ́ mi dáadáa. Sórí láti sìn lọ, láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, sórí ìfẹ́ mi àti ẹ ó ti dé ìkóríta ìkẹyìn. Bá ṣe wà báyìí, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́. Kó wábi tó máa gbé wọ àtọmọ ẹ, ibi tẹ́ máa gbà.
Fọláyan.
Èmi ò lè fẹ́, mi ì lè fọlọ́mọ kan. Kí ni mo fẹ́ fi ṣe?